Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àjàdí sórí ọ̀tá jẹ́ kúrọ̀.
Òfòkúta fọ́.
Ó sórí ọ̀tá jẹ́ kúrọ̀.
Òfòkúta fọ́.
Ẹ̀yin tẹ́ ó pẹ́ tètè.
Ẹ̀yin tẹ́rù rẹ̀ tètè mọ́. Ẹ wá wájà ní o, ọmọ sàdáwẹ́.
Àyìnlẹ́ ní ìhù òṣèlú wíwẹ́. Ọmọ káka wà ní àìlọ́. Ìlérí tí bàbá ṣe fún ẹ.
Ó ti múṣẹ́.
Ìlérí tọ́lọ́run ṣe fún ẹ.
Ó ti múṣẹ́.
Ẹni tọ́lọ́run bá ṣèlérí fún.
Yàgbà ó ti múṣẹ́.
Àjàdí ẹni tọ́lọ́run bá ṣèlérí fún.
Yàgbà ó ti múṣẹ́.
Àwọn lè rí jẹ́. Àjàdí ẹgbẹ́ bí sí. Etí inú ebi sí wọn bọ́ níbi ọmọ sàláwẹ́. Adébísí olóòfúyà ọmọ kìtì olú. Ọmọ gbogbo ṣíṣe ṣíṣe tá ì ṣe o. Obìnrin òfin ní. Àjàdí Adébísí ó kú wájú wúwo lókè akíní bá òjò bẹ́. Èyí tàbí akí. Àyà kí máa tó bá mi bí. Òun lọ lọ́wọ́ fún Àjàdí. Èèyàn lọ́wọ́ láti fún mi ọlọ́pàá bíbí. Má ti ti jọba àti fún. Èèyàn náà sáàyè mi ẹja. Ẹja ti jẹ sáàyè. Adébísí ra mọ́ni. Ọmọ sàlàwẹ̀ bí. Ìwọ kan náà tó lọ fún agara. Agara onílẹ̀ ẹ̀gbálẹ̀ o, nílé màmá ẹ̀. Bíbí rẹ̀ kò jẹ́ ṣe kó Adébísí. Bákírò kékeré lójú ayé fújì yóò bá òkì. Bébí síra mọ́ni ọmọ sàlàwẹ̀ bí. Ọmọ sàlàwẹ̀ ní káàbàjì. Ọmọlẹ́dẹ̀ sákìmí. Àjàdí yóò ọmọ àkìlì yóò. Àjàdí ọkọ̀ fájì ló ti wá o, ilé làwọn
Ká tó sọmọ lórúkọ ọmọ máa ń bọ̀ o, ọmọ Sàláwẹ́.
Ọkọ̀ fájì ló ti wá o,
Ilé làwọn o, ká tó sọmọ lórúkọ ọmọ bá ń bọ̀ o, ọmọ Sàláwẹ́.
Ilé ọmọ kan láwọn àwọn ò gbọdọ̀ yára wọn iṣẹ́ òun ẹ̀ gbọ́ngàn. Ọkọ̀ fájìrò ti wá o.
Ilé làwọn wò ká tó sọmọ lórúkọ ọmọ bá ń bọ̀ ọmọ Sàláwẹ́.
Ìlérí tí bàbá ṣe fún wa.
Ó ti múṣẹ́.
Ìlérí tọ́lọ́run ṣe fún wa.
Ó ti múṣẹ́.
Ẹni bọ́lọ́run bá ṣèlérí fún.
Yàgbà kó ti múṣẹ́.
Wàá lè rí jẹ́. Wàá lè rí jẹ́ o. Mo ti ayé mi fún ọ. Wàá lè rí jẹ́ bàbá.
Wàá mú lè ríṣẹ́. Wàá mú lè ríṣẹ́. Mo ti
Tún mi ṣe bàbá o.
Bàbá tún mi ṣe.
Tún mi ṣe bàbá o.
Bàbá tún mi ṣe.
Tún mi ṣe bàbá o.
Bàbá tún mi ṣe.
Mi ò lè ṣe kí n má kọ́ àtẹ̀kùn ẹ̀mí, àtẹ̀kùn ẹ̀mí. Ah, ìjọ ìgbà, sátìrà
Ọmọ Sàláwẹ́.
Sátìrà mọ́ní mi,
Ọmọ Sàláwẹ́.
sátìrà mọ́ní mi,
Ọmọ Sàláwẹ́.
àmọ́ ní àjàdí o,
Ọmọ Sàláwẹ́.
ọmọ ọlá sátìrà àjàdí o,
Ọmọ Sàláwẹ́.
àmọ́ ní àjàdí o,
Ọmọ Sàláwẹ́.
ìwọ
Àjàdí o.
ìwọ
Àjàdí o.
Orúkọ ẹ̀kọ́ rẹpẹtẹ,
Àjàdí o.
òun náà látọ́rí ṣe,
Àjàdí o.
ìwọ
Àjàdí o.
ìrọ̀rùn wàhálà o,
Àjàdí o.
ABC o,
Àjàdí o.
bàbá ABC o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.